A kú dédé àsìkò, ẹ̀yin aráalé. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Tẹ́ ẹ bá rántí pé mo sọ látẹ̀yìnwá pé lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan la ó máa mú eré orí ìtàgé wá fún yín. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tí ẹ̀ ń wò wá, ẹ má gbàgbé láti tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí. Bẹ́ẹ̀ ni kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ like, kí ẹ share, kí ẹ lè máa darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní eré orí ìtàgé wa lọ́lọ́kan òjọ̀kan, nítorí pé ìdùnnú aráalé báyìí òun náà ni ìdùnnú wa. Àmìwò Ẹ̀dá la tún mú wá sójú móhùnmáwòrán yín. Ẹ lọ sí Àpáta TV kí ẹ lọ wo Àmìwò Ẹ̀dá, kí ẹ padà wá, kí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀, àbí kí ẹ tiẹ̀ dárúkọ òṣèré tí ẹ̀yin nífẹ̀ẹ́ sí jùlọ, àbí tí ó kópa ribiribi tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ, àbí kí lẹ̀yin tiẹ̀ lérò nípa eré Àmìwò Ẹ̀dá, eré tó kọ́ni lọ́gbọ́n, tó lani lọ́yẹ̀, bẹ́ẹ̀ ni tó jẹ́ ká mọ àwọn nǹkan kọ̀ọ̀kan nípa àwọn ìránṣẹ́ Ọlọ́run ni. Àmìwò Ẹ̀dá ó ti jáde sórí Àpáta TV, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ wò ó ná. Fún ẹ̀yin tó jẹ́ ìgbà àkọ́kọ́ rèé, ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ẹ tẹ àmì subscribe tí ó wà ní abẹ́ fídíò yìí, bẹ́ẹ̀ ni kí ẹ tẹ like, kí ẹ tẹ àmì agogo tí ó wà ní ẹ̀gbẹ́, kí ẹ share, kí ẹ lè bá a darapọ̀ mọ́ àwọn tí yóò máa jàǹfààní wa lọ́lọ́kan òjọ̀kan. Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní í gbà fésù láti sọ̀kò ìbànújẹ́ sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa o, nítorí pé ìdùnnú yín báyìí òun náà ni ìdùnnú wa. Àtìlẹ́yìn yín òun náà ló ń wú wa lórí, bẹ́ẹ̀ ni òun ló ń mú iṣẹ́ ọwọ́ wa yá. Àmìwò Ẹ̀dá ó jẹ́ eré tó kọ́ni lọ́gbọ́n, tó lani lọ́yẹ̀, bẹ́ẹ̀ ni àwọn òṣèré ńlá jàǹkànjàǹkàn ló kópa nínú ẹ̀. Ẹ̀yin olólùfẹ́ Délé Òdúlé, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ wo Àmìwò Ẹ̀dá pẹ̀lú àwọn akẹgbẹ́ bàbá, àwọn eré tó lani lọ́yẹ̀, bẹ́ẹ̀ ni tó kọ́ni lọ́gbọ́n jùlọ ni. Ẹ tiẹ̀ kọ́kọ́ lọ wo Àmìwò Ẹ̀dá kí ẹ padà wá sí comment section, kí ẹ wá jẹ́ ká sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kí ẹ jẹ́ ká mọ òṣèré tí ẹ nífẹ̀ẹ́ sí jùlọ. Èyí ni yóò mú wa lára yá láti tètè gbé apá kejì jáde, bẹ́ẹ̀ ni èyí ni yóò yá wa lára láti tètè mú apá kejì wá fún ẹ̀yin aráalé. Ẹ lọ wo Àmìwò Ẹ̀dá kí ẹ padà wá, kí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ wá ò ní di. Ọlọ́run ọba mi Èdùmàrè yóò kúkú kọjú sí wa ṣe lóore. Ohun tó wá ń bà wá lọ́kàn jẹ́, Ọlọ́run ọba mi òkè yóò sọ di ìdùnnú fún wa. Àtìlẹ́yìn yín òun ló múnú wa dùn. Inú wa wá ṣe ń dùn, ó ti ń dùn, kò ní dìbàjẹ́ láṣẹ Elédùà. Ohun tó ń dùn mọ́kọ̀ọ̀kan wa nínú lọ́lá Elédùà kò ní dìbàjẹ́ o. Níwọ̀nba èyí tó tún kù tí ó parí yìí, Ọlọ́run mi ò Èdùmàrè, ohun tó ti ń wù wá, tó ti ń pa á lọ́kàn látọjọ́ tó ti pẹ́, Ọlọ́run mi Èdùmàrè yóò kọjú sí wa ṣe lóore. Ẹ lọ wo Àmìwò Ẹ̀dá kí ẹ padà wá sọ́ndà comment section, kí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ má gbàgbé láti tẹ subscribe, kí ẹ share, kí ẹ like, ẹ share.